Kàṣà ó tún ti ń rúgbó bọ̀. Saheed Òṣùpá tún ti fohùn ránṣẹ́ sí Sefiu Alao Bàbá Oko. Àfàìmọ̀ kí ṣóńṣó méjì má fojú kojú lágboolé fújì. Ẹ pé kí lámilámi sọ́milá kó má bàa lámi aláró, ìdímèrè ṣọ́gígùn kó o má bàa gungi aládì. Saheed Òṣùpá, ọba orin olúfimọ́ àkọ́kọ́ mátàgbàmọ́lẹ̀ one, ó tún ti fohùn ránṣẹ́ sí Sefiu Alao Adékúnlé Kandoso Bàbá Oko lágboolé fújì. Kí ló wí? Ẹ gbọ́ nínú fídíò yìí. Ominú kan mi o, bẹ́ẹ̀ lẹ̀rú sì ń bà mí, torí pé tá a bá ní ká máa sọ àwọn tí wọ́n dáńtọ́ tí wọ́n gbó lẹ́nu káká nídìí iṣẹ́ orin fújì, iwájú ni Sefiu Alao Adékúnlé Kandoso náà wà. Báwo wá ni àgbò méjì ò ní ṣe torí bọnú kòtò kan náà mú mi pẹ̀lú ohun tí Saheed Òṣùpá tó tún fi léde tó sì lọ́ọ́ bá Sefiu Alao Adékúnlé Kandoso báyìí? Well, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ leléyìí tẹ̀ ń darapọ̀ mọ́ mi lórí ìkànnì yìí, ẹ dákun, ẹ máa bá mi click lórí subscribe button, kẹ́ ẹ like ẹ, kẹ́ ẹ comment, kẹ́ ẹ fún wa ní thumbs up, kẹ́ ẹ dẹ̀ make sure pé ẹ̀yin náà drop comment títí yín. Kí lẹ rí sí? Ṣé gbọmọgbọmọ Saheed Òṣùpá kò máa pọ̀ jù báyìí lágboolé fújì?
Àwọn bọ̀dá Ṣẹ̀fíù wọ́n máa ń fẹ́ kí pa wọ́n bọ̀dá. Àlàó Ṣẹ̀fíù ẹ̀gbọ́n wa, ẹ jẹ́ àpò wọn bẹ́ẹ̀. Sọlẹ̀ sọlẹ̀. Òun tó mi ò ní gbọ́ wọn fi mí bùkà kan. Ọ̀yìndẹ́ lágbàdá orin oníbùbà ìlú. Oníṣòkòtò omi alálà lùkìmbà. Àlùkìmbà orin tó jẹ́ tí ń gbèsè. Agbájẹ́lọ́lá fi fújì sí ilẹ̀. Agbájẹ́lọ́lá ó fi fújì sí ilẹ̀ lọ. Agbájẹ́lọ́lá fi fújì sí ilẹ̀ lọ. Bàmí alágbàdá orin oníbùbà ìlú. Oníṣòkòtò omele alálùkìmbà. Àlùkìmbà orin tó jẹ́ tí ń gbèsè. Agbájẹ́lọ́lá fi fújì sí i. Agbájẹ́lọ́lá fi fújì sí i. Agbájẹ́lọ́lá fi fújì sí ilẹ̀ lọ. Ọlọ́run tó lè ní onítùmọ̀ rò. Ọba today onítùmọ̀ rò. Ọba ìgbà gbogbo ọjọ́ pẹ̀lú oṣù. Ṣíjú wánú wàǹdé fi sálùjọ́ ọ̀nà rẹ̀. Ṣíjú àánú wò kó fi sálùjọ́ ọ̀nà. Ṣíjú àánú wò kó fi sálùjọ́ ọ̀nà rẹ̀. Ọ̀tà ṣáláṣá wà sí dókítà gbé ń bọ́ńkọ́ pẹ̀lú bẹ́ẹ̀. Folúwọ̀ Tàfání Ìfàṣọlá. Ọba Láyélúwà kúkàlẹ̀ bàbá mi. Kábíyèsí ọba lọ́tà odò. Ọba Abudu Kabiru. Bisatika wa jalaluka. Jalla jalaluka.
Ọlọ́run torí ìdí èyí ò fi sípò ní ìdẹ̀ra. Torí ìdí èyí fi sípò ní ìdẹ̀ra. Torí ìdí èyí fi sípò ní ìdẹ̀ra. Àyìndé kú ayé láyìndé kú.
Ẹ jẹ́ kí n tún rán wa létí, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ lórí ìtàn bó sórí ìkànnì yìí, ẹ máa click lórí subscribe button, kẹ́ ẹ máa like, kẹ́ ẹ máa tẹ thumbs up.
Iṣẹ́ lọ́yà bá mọ̀ ṣe léde ò lẹ́yìn Àyìndé. Àyìndé kú ayé láyìndé kú. Wọ́n là ń búyàn àbúyàn ń tà ń jà fún nìyẹn. Àyìndé ní fọwọ́sẹ̀ olú ayẹyẹ ọ̀gá wa. Kọ̀lìntà Àyìnlá kẹ́fẹ́ bàbá wa. Alábí Pasuma ọ̀rẹ́ wa. Àwọn bọ̀dá Ṣẹ̀fíù wọ́n máa ń fẹ́ kí pa wọ́n bọ̀dá. Àlàó Ṣàfíù ẹ̀gbọ́n wa ẹ jẹ́ àpè wọ́n bẹ́ẹ̀. Akọ̀rìndé ṣì ń ọ̀gá wa, ọ̀gá wa làwọn. Àlàó Súlẹ̀mọ́ ọ̀nà èèyàn wa. Èmi kì í sọ pé mi lẹ̀gbọ́n èèyàn àbí tó bá pèrè lábúrò mi. Àdìo Súlẹ̀mọ́ ọ̀nà èèyàn wa. Àlùkò rẹ̀ mi sì ọmọ mi ní, àbúrò mi ní, ọ̀rẹ́ mi ní. Adéwálé mi Ayúbà ẹ̀gbọ́n wa, ẹ̀gbọ́n wa lòun. Múrítà.
Ọmọ mi nìyẹn, èmi mo búrí díẹ̀ láti kékeré. Èmi mo mọ̀hún bíi tọ́mtọ́mù báyìí mo fi sí lẹ́nu.
Bẹ́ẹ̀ ni, kò sí rọ́ńbẹ́. Tẹ́ ẹ bá gbádùn fídíò yìí, ẹ bá mi like, ẹ bá mi subscribe.